Ẹjá gbóhùn lẹ́nu àti Olúṣọlá.
You see? Kí ló dé? Why can't you leave this lady alone? What is your problem? Must you mention Lizzy? Olóòní fi lọ́rùn lẹ́ òní. Ṣé Lizzy dáwọ́ lóhùn? Ṣé Lizzy dẹ́ ẹ lóhùn? Ó pé oní ọkọ èèyàn oníjigolo ni, oníjigolo lọ́pọ̀ ẹ̀. Ìtí Esabod ṣe tí ó fi dáhùn lọ́wọ́ Lizzy di àárọ̀ yìí, ó ní wọ́ra wọlé. Gigolo tí Lizzy pè, tí Esabod pè, tí Lizzy ò fi dáríjì, tó fi tí Esabod fi kọjá yẹn lọ́dọ̀ Lizzy, ó ní wọ́n náà end up sí.
Olórí burúkú Elizabeth Adéọlá ọba ńlá tó máa mọ sàárè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Ẹ wò gbà tó ń pe Mr. Lawal ní gigolo. Tó bá jẹ́ pé mo jóbìnrin tari ò balẹ̀, ṣé màá lè wà nílé ọkọ mi lénìí? Ṣé màá lè wà ní palace ọkọ mi? Ṣé màá lè ní estate lénìí? Ṣé màá lè ní shopping mall tèmi? Sórí Elizabeth Adéọlá ọba ńlá, Ìyábọ̀ Alice Òjó àti gbogbo ẹ̀yin tẹ máa ń team up, tẹ máa ń balẹ̀ ọlá jẹ́, ọ̀run àbáyé àwọn ọmọ yín jẹ́ kanlẹ̀. Ọba ńlá, o ò ní rí ọmọ bu yẹ̀pẹ̀ sí ẹ lójú. Ṣe rí àwọn tó wà lórí cyberspace yìí tá a rò pé àgbàlagbà lẹlòmíì, àbírú àwọn bíi olórí burúkú bíi Ìyábọ̀ Òjó tí society, nítorí pé wọ́n ń wo àwọn fíìmù tí ò lórúkọ tó ń ṣe. Ṣe rí ilé ayé yìí, àwọn Yorùbá wọn ò kí ń ran èèyàn lọ́wọ́ soríire. Kò kí ń ṣe gbogbo Yorùbá o, kò kí ń ṣe gbogbo Yorùbá o. Àwọn kan, irú àwọn olórí burúkú bíi Elizabeth Ọbánlá, wọn ò kí ń ran àwọn èèyàn. Ọbánlá olórí burúkú yìí, Àdìsá wáyé má ṣe rere, olórí burúkú jígólò tó máa mọ sàárì àwọn ọmọ tó tara ẹ̀ jáde àti tán gbé fún ó lọ gba Àdìsá ní baby mama o, Àdìsá níyàwó ńlé o, kí Àdìsá tó lọ máa bá ọba ńlá sùn mọ́nú ilé pákó o. Kẹ́ ẹ máa wo lórí burúkú àwọn people yìí. You don't understand? That is why ṣẹ́rí ẹ̀yin obìnrin kan wà tó jẹ́ pé ẹ lè dáyé yín gbé. Àìlè dáyé yín gbé kẹ̀dẹ̀ ni ó ń fìyà jẹ yín lọ́wọ́ irú àwọn èèyàn bí àwọn Ìyábọ̀ Òjó, àwọn ọba ńlá. Àwọn Ìyábọ̀ Òjó, àwọn ọba ńlá, wọ́n wà nínú ìdílé yín, wọ́n wà níbi iṣẹ́ yín, wọ́n wà nínú àwọn ọ̀rẹ́ yín, but ability to stand on your feet, òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín pàdánù lẹ́nu. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé nǹkan tẹ́sábọ̀dù ṣe fún mi ló ṣe fún òkú Fáráò? Ṣe rí pé ìgbà tó ṣe fókù Fáráò, kílẹ̀ tó kú Fáráò ṣe? Òkú Fáráò kọ ọkọ ẹ̀ sílẹ̀. Imagine, òkú Fáráò wá tẹ́ sórí ọkọ ẹ̀, ẹ̀ ó ṣẹ̀ jáde látẹ̀wọ̀n, àwọn ra àgbo, àwọn ra Viagra, okó ò ṣiṣẹ́. Nǹkan tí Ìyábọ̀ Òjó àti Aṣabikiri, nǹkan tó ń fẹ́ ṣe fún mi nìyẹn. Ṣé wọ́n ti wá fún lọ́kọ mi? Ṣé ayé ẹ̀ ti wá dọ́gba? Ṣó ti wá jẹ̀yàn láti gbà yẹn? Lady tó ṣe DJ fún event mi ní December ọ̀pá yẹ ẹ mọ̀ dáadáa, mi fẹ́ dárúkọ ẹ̀. Gbogbo ìwà tí ọkọ ẹ̀ wù, kí ló fún yín l'assurance wípé Gistlover kọ́ ló DM bọ̀bọ̀ yẹn láti make sure pé ìgbéyàwó bọ̀bọ̀ yẹn àti lady yẹn túká? Ẹ wo game tí Gistlover, ẹ wo game tí Ìyábọ̀ Òjó sá sí abẹ́ Gistlover tó ṣe fún àwọn tó ti ṣègbéyàwó, tí ò ń ṣe ẹyọkan, tí ò ń ṣe mẹ́wàá. Ṣe mọ̀ pé kémi tó fẹ́ Mr. Lawal, kí ni Mr. Lawal tó fẹ́ mi, ṣe mọ̀ wípé Gistlover máa order àwọn tó bá ṣe ìgbéyàwó kan tún ìgbéyàwó wọn ká? Tíyàwó bá ti wá ṣe fídíò pé ẹ there is crisis with the guy, for now I am stepping down for the guy to go and sort her prayer, to go and sort his problem. Èèyàn mélòó ló rántí? Mo máa ń fò dáhùn sí mi báyìí pé so ìjọ kan wà tí n bá wed, Gistlover máa wá sọ fún èmi kémi lọ denounce marriage mi. Mo ti rẹkẹ Gistlover for very long time. Ọba ńlá, sórí ibi tó ti ṣẹ̀ mí, gbogbo show tó ṣe fún mi, show tó fi ṣẹ̀ mí, show tí kádàrá àwọn ọmọ ẹ ti fi gbàbọdè, máa fi wọn eléyìí. Ẹ máa wò ó, nítorí kí lè bá fi ọkọ tèmi sílẹ̀, Ìyábọ̀ Òjó àtàwọn ẹgbẹ́ ẹ̀ tọ́jọ́ máa mọ sàárì ọmọ, kò sórúkọ tí wọn ò pe ọkọ mi tán. Gbogbo bí mo ṣe ń explain lólórí burúkú ẹnu ìṣó Fọláṣadé Sàrí ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, tí Ìyábọ̀ Òjó náà máa mọ sàárì gbogbo ọmọ tó tara ẹ̀ jáde, Tọ́ba ńlá máa mọ sàárì gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Gbogbo bí mo ṣe ń try láti explain pé mi ìṣe mọ́ máa yìí, mo ti mọ̀ ti pẹ́. Kí lẹ́ni tí Ìyábọ̀ Òjó ń ṣe? Ó ṣàfẹ́ kí wedding yẹn túká.
Ẹ jẹ́ ká máa gbọ́ kínní yìí lọ.
Ọ̀rọ̀ pé àwọn wọlé ẹgbẹ́ ẹ̀ bíbá, ọjọ́ orí kọ́ náà fi ṣe o. Wàhálà, ọjọ́ orí kọ́ náà fi ṣe.
Mo ń bọ̀, mo fẹ́ mú bọ̀.
Ó jìnnà, ó jìnnà kọjá, ó wo, ó súnmọ́ gbéraga.
Tí ìsọmọ yẹn ti wá tó ti play fún wa, mo ti mọ̀ pé Ìyábọ̀ Òjó máa lọ fún ó máa scatter wedding ọmọ yẹn. Ọmọ yẹn pè mí náà, ó yẹ kí n lọ sí wedding ẹ̀, but mo mọ̀ pé Ìyábọ̀ Òjó máa scatter wedding ọmọ yẹn. Ẹbẹ kó máa rókì lọ́kàn lady yẹn tí Gistlover bá DM ẹ̀, kó máa rókì lọ́kàn ẹ̀ tí ò bá ṣe pé àwọn èèyàn ló pè é tán sọ pé kó jáde, kó lọ denounce bọ̀bọ̀ yẹn, pé kó tú wedding rẹ̀ ká fúnra ẹ̀. Nígbà tí Amẹ̀bọ Ìyábọ̀ Òjó tó blog ọba ńlá, ó kàn blog ẹ̀ ní just one time, just ẹ̀kan péré ni. I remember there was a day ọba ńlá told me wípé Gistlover blog ọmọ òun tó wà lamẹ́ríkà, pé wedding ọmọ òun tó dẹ̀ wà lamẹ́ríkà túká. Then ọba ńlá, ìjọba ìpọ́njú, amrọ̀bà Canada deportee, ó ní pé Gistlover blog ọmọ ẹ̀, ó wá da wedding ọmọ ẹ̀ rú. Àtìgbà yẹn lọ́mọ ẹ̀ ti wá mutí tó mu ògógóró, tọmọ ẹ̀ ń já sí gọ́tà. Number one, ọba ńlá sọ ọ̀rọ̀ egbò lẹ́sẹ̀. Meanwhile, ọmọ ọba ńlá tán yìnbọn fún lẹ́sẹ̀ ní Canada, tóun àti ẹjọ́ lọ ṣàmrọ̀bà, ọmọ ẹ̀ ló ní egbò lẹ́sẹ̀ àdáàjìnà. Èèyàn mélòó ló notice pé mi ò kí ń sweat? Mo lè lo serum sójú mi ò kójú mi máa glow, but èèyàn mélòó ló notice pé mi kì í sweat? Ìdí tí ọba ńlá ṣe lẹ outdoor grass mọ́nú pangolo ṣọ́ọ̀bù àgànràndì tó wà ní pé ibẹ̀ ló ti ń wẹ̀, ibẹ̀ ló ti ń toilet púpù gangan, ibẹ̀ ló ń tọ̀ sí. So tí kinní yẹn bá ti dà sílẹ̀ ńlẹ̀, ó máa ń kọ́ mọ̀ àwọn tó bá ní ṣọ́ọ̀bù tó bá jẹ́nu pàànà wà tí ṣọ́ọ̀bù wọn ò ní toilet, àwọn náà máa ń lẹ grass yẹn, torí tó bá tọ̀, ó máa ṣe sílẹ̀ ńlẹ̀. Wọ́n á wá dà, wọ́n á dà sójú gutter. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ọba ńlá, ẹ mọ̀ pé ibi tó bá ńlá ti ń ṣe ṣó yẹn láàrin èmi àti yín, ṣé bẹ́ẹ̀ ní AC? Ẹ má jà parọ́, ṣé bẹ́ẹ̀ ní AC? Ṣé rí bí mo ṣe jókòó yìí nísìn? Kí lẹ rí tí mo ṣe? Mo wọ sweater, mo tan AC, mo tan fan. Tẹ bá notice ọba ńlá dáadáa, rí pé kò sí fan, kò sí AC níbi tó ti ń ṣe show yẹn. Then ilẹ̀kùn ọdún ẹ̀ yẹn, ó máa wà ní ṣíṣílẹ̀ 24/7. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ṣé ọba ńlá ń rùn pẹ̀lú analysis yìí àbí ọba ńlá ń rùn? Ṣé rí Ìyábọ̀? Ṣé mọ̀ pé Ìyábọ̀ Òjó náà rùn? Ẹ mọ̀ pé Ìyábọ̀ Òjó rùn? Ẹni báwo ni Ìyábọ̀ Òjó ṣe rùn? Ṣé rí ibi tí wọ́n ti pass pipe ọ̀rá sí fùrọ̀ tí Ìyábọ̀ Òjó lọ ṣe? Ṣé rí ibi tí wọ́n ti kí òróró yẹn bọ fùrọ̀ Ìyábọ̀? Ojú ibẹ̀ yẹn ò jiná dọ̀la. Bí Ìyábọ̀ Òjó ṣe wà yẹn, ó ń lo pampers. Tí n bá purọ́, gbogbo àwọn èèyàn tó lọ ṣe ìdí, ṣé bẹ́ẹ̀ nu ẹ̀ fúnra ẹ̀ ló sọ pé òun ṣèdí? Amrọ̀bà Canada deportee, ẹ̀yin lẹ máa ń lù mí lẹ́nu gbọ́rọ̀. Candle tí mo fi hàn ẹ́ lánàá yẹn, candle tí mo ṣó mọ́ tí mo fi ra diffuser ṣá, lọ bèè lọ́wọ́ àwọn èèyàn pé candle àti diffuser tí mo fi hàn ẹ́ lánàá, lọ bèrè pé ó tó èlò in millions, not thousands of naira ní candle tí mo fi hàn ẹ́ lánàá. Ṣó mọ̀ pé mò ń taṣọ? Tó bá wá wò mí, wá rí pé mo máa ń tọ́jú irun mi gan. Yàtọ̀ sí pé mo máa ń tọ́jú irun mi, sórí tó bá wo eyín mi, tó bá wo lips mi, wá rí pé bíbá ẹ̀ pupa, wá rí pé lips mi ó wà well lined. Apart from the fact that mo ní sexy lips, ṣó mọ̀ nǹkan tó jẹ́ kí bíbá ẹ̀ wà well lined? Ṣó mọ̀ nǹkan tó jẹ́ kó wà well lined? Because mo máa ń take care ẹnu mi regularly. Sórí gbogbo àwọn drivers mi àtàwọn ọlọ́pàá mi, èmi ti máa ń ṣe shopping fún wọn lélẹ̀. Tó bá rí ọlọ́pàá mi, òbu ẹ̀ máa lè yàn pé olórí burúkú Àdìsá, okó ẹ̀ ti lù hò, okó òṣìṣẹ́ mọ́. Gbogbo àwọn tó bá lọ ra aṣọ lọ́wọ́ ẹ̀, mo kàn máa ẹ̀rí tó gbé ajá mọ́ra ni, ẹ̀rí tó gbé ajá mọ́ra mi tó ti ń ta.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin tí ó sọ nínú fídíò yìí. Ẹ ti gbọ́ àwọn nǹkan èyí tí ó sọ nípa ọba ńlá, èyí tí gbogbo wa mọ̀ sí Godmother Lizzy Anjorin nígbà kan rí. Ẹgbọ́n nǹkan tí ó sọ nípa Ìyábọ̀ Òjó náà. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ lérò lórí ọ̀rọ̀ àwọn méjèèjì yìí? Nítorí ó mà wá kọjá agbára ò tó. Ẹ̀yin èèyàn wa, kí ẹ ní ọjọ́ tó dára.
All our orderly, our mobile police, wetin I dey buy for them?
All our driver, wetin I dey buy for them?
Perfume and roll.
When you enter motor yesterday, wetin I ask you?
I smell nice.
Eh?
I smell nice.
Thank you, darling. Dey go. Ọba ńlá, ó rí nǹkan tí mò ń ta ni. Mi ò ta ring 3,000 bíi titi ẹ̀. Ó rí ọ́fíìsì mi ni. Lọ́jọ́ tí mo lọ sọ́dọ̀ ọba ńlá, tí mo gbé cake lọ fún, màmá ẹ̀ yàgbẹ́ sára, màmá ẹ̀ ń rùn, ọba ńlá fúnra ẹ̀ ń rùn.